Sẹ́nu àwọn ọ̀tá wa, má fi jẹ́ ìmọ̀ wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Ọlọ́run máa fẹ̀yìn wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmọ̀ wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Bíbá àṣírí àgbà orí ní omi làṣírí. Ọlọ́run ló yẹ kò yẹ nìkan omi inú àgbọn. Yásàtàrù ọba àṣírí ló mà dí òkun. Kò sì sẹ́nìkan tó mà dí ọ̀sà tọ́ba Olúwa mi lọ. Ayé ò ní ríbi wa, ọ̀tá ò ní rẹ́rìn wa.
Ọlọ́run máa fẹ̀yìn wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmọ̀ wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Bọ́rọ̀ ẹ̀dá.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri àgbáńlá ayé. Ọlọ́run ọba Èdùà kò ní fìjẹ́ mú wa sẹ́nu ọ̀tá wa, ọ̀tá ò ní rẹ́rìn, ọ̀tá ò ní fi wá rẹ́rìn. Gbogbo ohun tí ń pa wá láyọ̀, tí ń pa wá lẹ́rìn ìdùnnú kò ní dìbànújẹ́ fún wa nílé lóko káàkiri àgbáńlá ayé o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Láyé àtijọ́, àwọn ìyá wa tí wọ́n ń fẹ́ra wọn àtàwọn bàbá wa, wọ́n máa ń lora wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Àwọn ọ̀ṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láyé òde òní kò rí báyìí láyé àtijọ́. Kò rí bẹ́ẹ̀ rárá rárá rárá, kò rí bẹ́ẹ̀. Ayé òde òní, kọ́kọ àtìyàwó wọ́n máa lura wọn, wọ́n máa gúnra wọn lọ́bẹ. Kọ́kọ máa lépa ìyàwó, kíyàwó máa lépa ọkọ rẹ̀. Kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ wá gbọ́. Ara àwọn nǹkan díẹ̀ tí ń fà ní. Tí ìgbà fi dùn fáwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n ríra wọn lò pẹ́ títí. Àsìkò gbá tí wọ́n náà, àwọn ọ̀sẹ̀lẹ̀ díẹ̀ tó farajọ báyìí náà wà, ṣùgbọ́n kò pọ̀ tó yìí. Tí owú bá pọ̀ jù lára ọkọ, yóò máa léyàwó ẹ̀ kí yóò máa sọ kiri. Yóò dògbò àwọn fi má gúnlẹ̀ fún ìyàwó rẹ̀. À ń lọ gún ẹni ẹlẹ́ni nígò nítorí ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà lobìnrin. Ìrẹ́ obìnrin wá gbọ́, má torí ọkọ rẹ̀ ja. Ọkùnrin mi ń bẹ ọlọ́jà obìnrin ni. Ọlọ́jà obìnrin ni. Àwọn obìnrin wọn máa wọ́ tẹ̀lé ni. Níbi owó bá sì wà, wá gbọ́ lónìí tó ọ̀bá mọ̀. Níbi ọba ti rí owó, obìnrin ọ̀pọ̀ ńbẹ̀. Níbi obìnrin bá ti pọ̀, owó ọ̀pọ̀ ńbẹ̀. Àṣírí ayé ni. Níbi tí ọba ti sí owó, ẹ̀ ní róbìnrin ńbẹ̀. Níbi ẹ bá sì ti róbìnrin, ẹ rówó ńbẹ̀. Tí àwọn obìnrin bá ń ṣùgbọ́n ọkọ rẹ̀, tọkọ rẹ̀ bá jẹ́ olórí pípé tó súnmọ́ àwọn àgbàlagbà tí wọ́n kìlọ̀ fún un pé ọlọ́jà obìnrin ni ọ́ o, má torí ẹ̀ kóbìnrin jọ o. Kìí ṣe pé wọ́n pè èèyàn lóye ọlọ́jà obìnrin ni kó torí ẹ̀kọ́ máa gbogbo orí obìnrin. Tí bá ń kú gbogbo orí obìnrin, ẹ̀mí rẹ̀ ò ní gùn, dúkìá ọwọ́ rẹ̀ ò ní tọ́jọ́. Bẹ́ẹ̀ náà nìwọ obìnrin. Obìnrin míì náà ń bẹ ọlọ́jà ọkùnrin ni. Ẹni tí ó máa bá ara jà jù ọkùnrin ni. Ìwọ́tọ̀ ọjọ́ kọ rẹ̀ ṣe sùúrù fún, àdúrà ni wọ́n máa fi ràn án lọ́wọ́. Gbogbo àìní farabalẹ̀ àárín yìí ló mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ti rí pọ́lọ́jà obìnrin lọ́kọ òun yóò máa wọlé oníṣègùn káàkiri, yóò máa wá ohun tí ọ̀sọ̀nù kiri. Ilé oníṣègùn tó ń wọ̀ káàkiri yìí tó ń gbọ́nrẹ́ ara ọkọ rẹ̀ dànù, ìrètí ń wọlé òní wọlé bíi ti tẹ́lẹ̀ mọ́, ọkàn lé àwọn olóore jìnnà sí ọkọ rẹ̀ ni. Bẹ́ẹ̀ náà nìwọ́ tó jẹ́ ọkọ tó bá ń torí ìyàwó rẹ̀ wọlé oníṣègùn, ọkàn pa ìyàwó rẹ̀ dànù ni. Lójú rẹ̀ ọba ká. Ní ayé àtijọ́, àwọn ìyá wa máa ń gbárùkù ti àwọn bàbá wa ni. Bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa náà máa gbárùkù tàwọn ìyàwó wọn. Bó ṣe wọ́n lọ́wọ́n ọba ní tò ó, ìgbà mi ò lè jẹ́ pọ́wọ́ ọ̀tún ní ọ̀kọ̀ọ̀kọ̀ dáa fún. Tọ́ba kọ́kọ́ dáa fọwọ́ ọ̀tún, ìwọ ọwọ́ òsì má bínú, gbárùkù tì ràn án lọ́wọ́. Tọ́ba jẹ́ pọ́wọ́ òsì lọ́kọ́kọ́ dáa fún, ìwọ ọwọ́ ọ̀tún gbárùkù tì. Jẹ́ kọ́ láṣeyọrí. Kí là ń pè lọ́wọ́ ọ̀tún, kí lọ́wọ́ òsì? Ìgbà mi ìgbà tó yẹ pé ìyàwó ní ọkọ lọ́wọ́ ọkọ̀ọ̀kọ́ gbẹ́lá fún pé ó dáa fún. Tọ́ba kọ́kọ́ dáa fún ìyàwó rẹ̀, sọ̀pọ́ọ̀tì ẹ̀, oore yìí ó lè dàgbà mọ́ lọ́wọ́. Lára apá sọ̀pọ́ọ̀tì ẹ̀, oore ìwọ́tọ̀ jẹ́ ọkọ ní òde. Ìwọ ọkọ náà tó bá jẹ́ pé ìwọ lọ́lọ́run kọ́kọ́ gbọ́wọ́ rẹ̀ sókè, ìyàwó sọ̀pọ́ọ̀tì ẹ̀, má ṣílẹ̀kùn fún ọ̀tá fún ọkọ rẹ̀. Má gbọ̀tá láàyè, má jẹ́ wọn orí ọkọ rẹ̀ mú. Ìwọ tó wá jẹ́ ọkùnrin nítorí pé o ní ajé lọ́wọ́, ọwá ń ka obìnrin jọ.
Kìí ṣe pẹ́sẹ̀rì ọ̀gbà àyè kan fẹ́yàwó méjì, worú ìyàwó tó fẹ́ fẹ́ ni. Ìyàwó tó bọ jìṣẹ́ jìyà, ọ̀ tọ́jú ẹ̀, àwọn ìyàwó kan àlè mẹ́fà ló ń kó káàkiri. Mo ti ń kọ́lé fáwọn obìnrin ìta. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìyàwó tó fẹ́ lẹ́yìn ìyáálé kò sí ohun tó ti ṣe fún. Ọ̀ràn mọ́kà, ọkọ́lé fún, ọkọ́lé fáwọn àna rẹ̀, ẹni tó sì jẹ́ àwọn ẹbí tìyáálé rẹ̀ kò sí nǹkan kan fún wọn. Ibi ọ̀tá máa gbà wọlé nù. Ọkọ àtìyàwó ẹjẹ́ agbára wa gbọ́. Tá a bá gbára wa gbọ́, aburú ó máa ṣẹlẹ̀ nulẹ̀. Láyé òde òní, ọkọ àtìyàwó wọn ò sùn gbádùn mọ́ o. Ṣàṣà nídílé tí wọ́n ń sun àsùngbádùn, ó di kọ́kọ́ máa sọ́yàwó, ó di kíyàwó máa sọ ọkọ lọ́wọ́ lẹ́sẹ̀. Èyí ọwọ́ wọ́pọ̀ jù láyé òde òní tí kì í ṣẹlẹ̀ láyé àtijọ́. Àwọn tọ́jú àwọn bàbá wa bí wọ́n bá fẹ́ fẹ́yàwó, wọ́n lọ lé ìyàwó, wọ́n lọ wádìí irú ọmọ wo lọ́mọ yìí, irú ẹsẹ̀ wo lẹsẹ̀ tọmọ yìí ń gbé bọ̀, ẹsẹ̀ ọlá ni àbí ẹsẹ̀ ìpọ́njú, wọn ó ti mọ̀ ọ́ sílẹ̀. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n béèrè lórí àwọn fòtọ́ lọ́hùn ṣáájú, torí pé wọn ò ní fẹ́ múmukúmu. Tí a bá ṣe bàtàrà lọ́jà kò lè rí lò, tọ́ba lóun ọ̀fà gidi lò ó, ìnira ni. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa gbọ́ mi àtọkùnrin, ẹ ní ṣì bàtàrà o, ẹ ní ṣì bàtàrà o. Kí ni túmọ̀ kéèyàn ṣì bàtàrà? Òun ni kéèyàn ṣì adé fẹ́. Táládé ọkọ ni. Ẹ máa fi ìbẹ́ lọ́hùn ṣáájú kẹ́ ẹ tó fọ́kọ, ẹ máa fi ìbẹ́ lọ́hùn ṣáájú kẹ́ ẹ tó níyàwó. Látara ẹ̀ ní farabalẹ̀ nílò ọmú kọ́pọ̀lọpọ̀ lọ́ọ́ fẹ́yàwó níyàwó. Àwọn èèyàn máa wá kọ́yàwó rẹ̀ sí wọn ní gbó lọ́bẹ̀ pàdánù torí kọ́ ọba àlè jogún. Èyí ò pé ojogún o, ìyá rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó o. Ẹ jẹ́ ká máa kíyèsí gbogbo nǹkan bá fẹ́ máa ṣe, ẹ jẹ́ ká máa béèrè. Má wọ ẹwà, ẹwà là ń wò láyé òde òní o, àtowó ẹwà ó tán o, owó a sì máa tán o. Ọmọlúàbí ẹ kọ́kọ́ lọ wò dílé ibi tẹ́ fẹ́ fẹ́ wọn dáadáa. Béèrè sí, béèrè sí, sọ́dà sẹ́ni tí ọ̀bọ̀ ọ̀ka lẹ́ni sí èsẹ́ni tó yẹ kó tọ́ bá fẹ́ yọ máa fa wàhálà sínú ayé rẹ̀, òun ní kò fẹ́. Àìwẹ̀wà àá sì tún wẹ̀wà, torí pé tọ́ bá jẹ́ pé ẹwà rẹ̀ bá da, tíwà rẹ̀ sì da, tídìlé rẹ̀ da, gbìyànjú bẹ́ẹ̀ lọ́hùn kò fẹ́. Tó òrè wa ò ní sùnà o, gbogbo ohun tá a bá fẹ́ òun lọ́lọ́run ó ṣe fún wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́ ẹ bá fẹ́ kàn sí mi, ẹ pè mí lórí aago 08032983298. Ayé wo ò ní dàrú o, ayé wo ò ní dàrú o. Gbogbo àwọn tí kíní yìí bá kàn lọ́wọ́, ìwọ náà ha fún yẹn, gbogbo wọn bá ṣe ha tó, bẹ́ẹ̀ náà lóore tiẹ̀ náà máa lékún, bẹ́ẹ̀ náà lóore rẹ̀ máa pọ̀ sí. Ọfẹ́ béèrè ìtumọ̀ alára ẹni, ọfẹ́ join WhatsApp group ni, o lè join wa, ṣùgbọ́n wọn náà rẹ́gísítà nọ́mbà rẹ ní o pẹ̀lú ₦1,000. Èyí ò dúró bẹ́ẹ̀. Ọwọ́ abẹ́ tìrìtì àrùn ara kan ní o, bóyá o ti ń ṣàwárí oyún látọjọ́ tó ti pẹ́, àbọ̀ fẹ́ béèrè àkọsẹ̀jáyé rẹ, wọ́n kàn sí wa, ó rí pé lọ́wọ́ kan àá sì dán lóhùn. Ọlọ́run ó gbàdúrà rẹ o, ẹ ra àdúgbà o, títí yín ò ní ṣòro ṣe o. Gbogbo ẹ̀yin obìnrin ẹ̀ ní mọ̀nira o, ilé ọkọ yín ò ní di ilé ẹ̀gún. Gbogbo ẹ̀yin ọkùnrin, ìyàwó yín kò ní gbàbọ̀dì fún yín o. Ire ire kàbìtì.
Tó dán kó má rò pé òun gbà. Ọ̀pọ̀ ọlọ́gbọ́n ń bẹ lóyìnbó tán gbà àrùn kiri. Ọ̀pọ̀ ọ̀mọ̀wé ń bẹ ní Yaba tán sì bá àrùn kiri. Má fi jẹ́ ìmọ̀ wa síbi tí yóò ní ra.
Ọlọ́run máa fẹ̀mí wá sínú àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmọ̀ wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Jíjẹ mímu ẹlòmíràn ọwọ́ ọ̀tá ẹni. Kò sí wú bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe sí. Èmi ń bẹ ọ̀hún aláwòrán bí ọba tó ṣẹ̀dá. Dákun má fi jẹ wá sí àwọn ọ̀tá wa.
Ọlọ́run máa fẹ̀mí wá sínú àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmọ̀ wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Bó bá ń da bó sì kú káàtó àdúrà ní ká máa ṣe. Ara bó bá ń da bó sì kú káàtó àdúrà ní ká máa ṣe. Bí nǹkan ti bàjẹ́ tán àdúrà ló lè